Kò darúgbó darúgbó. Ọmọ aṣẹ́rú ẹ̀ fún wa ìgbòho dalẹ̀. Ọmọ kí ẹ kí ẹ ṣàkẹ́yẹ kú léde màmá yìí. Ẹkún yẹ àdúrà ló máa yẹ wá. Àṣàkẹ́ ẹkún yẹ o, àdúrà ló máa yẹ wá. Ṣé ni ẹ ṣàdúrà fún màmá o? Ṣé ni ẹ ṣàdúrà fún màmá tó dà ilẹ̀ o? Ilé ńlá ni ó dé sí ọmọ o. Ilé ńlá ni ó dé sí. Ilé ńlá ni ó dé sí ọmọ o. Ilé ńlá ni ó dé sí. Àjọkú o. Màmá bọ̀ máa jọ̀kú o. Àjọkú o. Màmá bọ̀ máa jọ̀kú o. Àjọkú o. Lẹ́yìn ìyá ọmọ. Ìyá tí ọmọ tó bí sílẹ̀ lọ. Ó lọ o, ó lọ màmá lè dé o. Ó lọ o, ó lọ màmá lè dé o. Ó lọ o, ó lọ màmá lè dé. Ó lọ o, ó lọ màmá lè dé o. Olórí Rashida, ó ṣe léde màmá ẹ̀ lọ. Ó lọ o, ó lọ màmá ẹ̀ lọ. Akọ̀rọ̀dé alájà kò kí yín. Alájà fàkọlé. Àwọn bá bẹ̀rẹ̀ ní àlájà, wọ́n ní kí kí yín. Wọ́n lọ kú lóde màmá yín. Olóyè, olóyè ajára sí ìdádúró. Kábíyèsí, ọmọ Ṣọlá ní kí kí ẹ o. Olùkọ́ mi, àlàó Olúṣọlá mi, oní kí kí yín. Ọkọ lórí Olúṣọlá bẹ́ẹ̀ lórí oní kí kí yín. Olóyè ajára sí ìdádúró. Ẹ̀kẹ́ olúwa alájà ní kí yín. Ajáfẹ́ àtọ́ ìkúnyà. Ọmọ mi kí kí ẹ̀ àlàjẹ́ mi. Ajára sí ìdádúró. Àyàkábíyèsí Olúbàdàn Adétúnjì. Ayọ̀ kò mú adé lọ. Àṣàkẹ́ àṣìdá tóbi. Ẹkú lédè màmá yìí o. Ẹkú lédè màmá yìí. Ẹkú Lédè màmá yín. Àfọlọ́run àfẹnìyàn tí mo gbójúlé o. Àfọlọ́run àfẹnìyàn tí mo gbójúlé. Àṣàkẹ́ ẹni ayẹlá. Ayẹlá ni wẹ́ẹ́ sí òwú bàá nà wá lójú ní. Àfọlọ́run àfẹnìyàn tí mo gbójúlé o. Àfọlọ́run àfẹnìyàn tí mo gbójúlé. Ọjọ́ kò tí ì dáyé, Àṣàkẹ́ kò sẹ́ẹ̀nì kan. Ó ní lọ́jọ́ kò tí ì dáyé, Àṣàkẹ́ kò sẹ́ẹ̀nì kan. Àfọlọ́run àfẹnìyàn tí mo gbójúlé o. Àfọlọ́run àfẹnìyàn tí mo gbójúlé. Lọ́jọ́ kò tí ì dáyé, Àyìndé kò sẹ́ẹ̀nì kan. Torí lọ́jọ́ kò tí ì dáyé, Àṣàkẹ́ kò sẹ́ẹ̀nì kan. Àdúrà lẹ́ẹ̀mọ́. Ẹ ṣe mo dúpẹ́ ẹ̀ mọ́kànjú. Adébíyí ìbéèrè dáadáa. Ẹ kú lọ́wọ́ owó mi ìmọ̀kànlẹ́gbẹ́. Owó ńlá ló mú wa. Ọlọ́wọ́ bá tó kì í tó pàdé ìmọ̀ dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Wọ́n kà í arẹ́gbẹ́rẹ́gbẹ́. Eléyìí owó Amẹ́ríkà ni. Ṣé mọ́gàjí? Mọ́gàjí. Ó ṣe mọ́gàjí. Mọ́gàjí. Adébíyí tó lè kà. Mọ́gàjí. Arẹ́gbẹ́ Adébíyí tó lè kà. Mọ́gàjí. Adébíyí tó lè kà. Mọ́gàjí. Ọ̀làjà kúrú ní ìlà àtúntò mo dúpẹ́ dúpẹ́. Náírà ọ̀bá tì mí kú ní àṣẹ mi. Ojú ayé mi. Mọ́gàjí ẹgbẹ́ mi gbé lọ. Adébígbé ga ọ, mọ́gàjí ẹgbẹ́. Wọ́n kú náwó. Àpọ́nlé púpọ̀ fún gbogbo náwó náwó. Àṣírí náwó náwó. Kò ní tó àtúntò ọ̀pọ̀ mo dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Owó ńlá ni owó mọ́gàjí, mọ́gàjí. Owó mọ́gàjí, owó mọ́gàjí. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ àwọn báyìí. Wọ́n ní káwọn fọ́ lórí ìláyè kẹ́ ẹ jẹ́ ojú. Káwọn tó máa yẹ wọn sí kọ́lẹ̀ níbí wá. Wọ́n ní gbogbo èèyàn tó dúró. Ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ mú ní kí n dákẹ́ àyìnbó mọ́kọ́ ọ̀rọ̀ máa dé lójúmọ́. Ìwọ tó bá ti yẹ wọn sí, lọ́jọ́ kò lọ, yẹ káwọn ẹlòmíì. Àwọn èèyàn pàtàkì bẹ́ẹ̀ lọ́ọ́dún àgbo. Ẹ fún wọn láyè ẹ tọ́ wọn bí.
Títorí olórí Ayọ̀bá Adétúnjì. Ayọ̀bá mi àkọ́mọdé sáà yìí. Aya sáà lólú Ìbàdàn. Kábíyèsí Adétúnjì. Ìwọ̀n bá ti yé wọn sí ẹ̀tẹ̀tẹ̀ lọ́jọ́kọ́ kẹjọ ráyè níbi jọ. Ẹ̀mẹ́ ìgbòrí bàbá bá tira wa àbí tó bá ní èèyàn. Ìwọ̀n tó fà ní ọgbọ́n ìṣe lójú agbó ń bí. Wọ́n tẹ̀tẹ̀ fún wọn láyè o, àjíwá sí o. Olórí ìwé jẹ́ ọjọ́. Òṣèré Bọ́lágadé. Ògbọ́n mọ́kà yìí.
Mọ́gàjí.
Ọmọ akẹ́rẹ́ lòlú yáàlè.
Mọ́gàjí.
Ọmọ kakẹ́rẹ́ mi ní Ìbàdàn.
Mọ́gàjí.
Gbogbo yẹn kú àdúró olórí. Ayé àkábíyèsí Olúbàdàn ọba. Ọba Francis máa gbọ́dún iṣẹ́ ní Olúṣọlá ọmọ bàbá omi o. Olúmọ̀mọ́ kí ẹ ọkọ̀ Olúṣọlá. Alábàáfin ló bá pa àti ẹ̀ ọkọ̀. Òṣì akéré mọ́kà yìí.
Akéré mọ́gàjí.
Ilé akéré mi ní Ìbàdàn.
Akéré mọ́gàjí.
Ilé akéré mi ní Ìbàdàn.
Akéré mọ́gàjí.
Àìdí ara ló ń bí. Èmi máa ń ṣe ẹlẹ́ẹ̀dẹ̀ ìyá wa. Ajá mi bàtù mi ọmọ bá láyé. Àníkẹ́ẹ̀dẹ̀ bá òun wọ́n. Ọmọ jíbá dé mi ní Ìbàdàn bí. Aya rẹ̀ bí sáláàmì ló ṣe. Mọ́tà lórí Rashidatu ayaka bí yóò sí ọba tó bí. Ẹ sì jẹ́ àdúsùúrù lọ, ẹ jẹ́ kó lórí ojú lọ. Rashidatu mi.
Adétúnjì Olúbàdàn.
Rashidatu mi.
Aya kábíyèsí Olúbàdàn.
Rashidatu mi.
Wọ́n ṣe lédè fún màmá.
Fún màmá.
Adúpẹ́ Ọlọ́run.
Ṣe lédè fún màmá.
Wọ́n tó lórí ìyàwó Olúbàdàn. Ọmọ ṣerú ẹ̀ fún ẹ̀.
Rashidatu mi.
Ọmọ ṣerú ẹ̀ fún ẹ̀ o.
Rashidatu mi.
Ọmọ ṣerú ẹ̀ fún ẹ̀.
Rashidatu mi.
Wọ́n ṣe lédè fún màmá.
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 Rashidatu.
Rashidatu.
Ọba Francis Ṣọlá àwọn ìlànà àgbà. Rashidatu.
Rashidatu.
Ìyàwó Olúbàdàn.
Rashidatu.
Ìyàwó Olúbàdàn.
Rashidatu.
Ìyàwó Olúbàdàn.
Rashidatu.
Ayọ̀bàdé tún bí Sàlíù.
Rashidatu.
Kábíyèsí Olúbàdàn.
Rashidatu.
Olúbàdàn ọ̀gá.
Rashidatu.
Olúwo ní ìjọba.
Rashidatu.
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 Èjì rẹ̀ ó yá.
Rashidatu.
Ọ̀dà mi jákùrà.
Rashidatu.
Ọ̀dà sùnmí ọ̀rẹ́.
Rashidatu.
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 Ayé kábíyèsí Olúbàdàn.
Rashidatu.
Ayaba mi àmọ́ Sàlíù.
Rashidatu.
Àmàgbọ́n ti rà pé. Ẹkú ilé èdè fún màmá.
Rashidatu.
Àìní ara bí. Èyí tẹ́bí fóònù ká mọ́tò ìwà ìbàjẹ́ ni bẹ́ẹ̀ bá ṣe nǹkan ìwọ̀n tún ìwọ̀n sí díẹ̀ ó da ẹ wá sọ́dọ̀ ṣẹlẹ̀ pẹ̀lú wọn bá ba fóònù ẹ bá bá fọ ìwọ lọ́wọ́. Torí pé ìnira fóònù kò fún yín ní líbátì kẹ́ ẹ dúró kẹ́ ẹ máa káṣẹ́ oníṣẹ́ ẹ̀bẹ̀ sọ́díṣà ẹ sọ́díwà. Àìní àrẹ.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.